Ó yẹ mú béèrè kan tó bá wù yín kẹ́ ẹ kà á, kẹ́ ẹ sì dáhùn ẹ̀. À ń gbọ́ yín o.
Bí Yorùbá bá fi àkísà, ata pupa tí wọ́n fi pàlè lé nǹkan, kí ni ìtumọ̀ rẹ̀?
Ìbéèrè náà ò jù bẹ́ẹ̀ lọ, ẹ dáhùn ẹ̀.
Ìtumọ̀ rẹ̀ ni pé ẹni tí ó bá débi n tí wọ́n pàlè léhun, yóò máa pọ́n lásọ ni, so kò ní bágbà mu.
So ẹ ti ní gbèsè 5,000 nílẹ̀ báyìí. Ó yá, mò ń gbọ́ yín o, ẹ̀ ń dáhùn rẹ̀ lọ, mo gbọ́ so lẹ́nu yín, ó yá, mò ń gbọ́ yín. Ó yá, ẹ tẹ̀síwájú.
Yóò máa pọ́n lásọ ni, yóò sì máa wọ.